Okay. I always call myself Aya Baba Ovie.
Aya. Okay.
Ìgbà yẹn bẹ́ẹ̀.
Ok, nínú màmá wa Prophetess Reverend Mother Kehinde Osoba Eritosin, wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Kí lẹ fẹ́ sọ fún wọn ní àyájọ́ ọjọ́ ìbí wọn lénìí?
Lákọ̀ọ́kọ́ ná, mo dúpẹ́ fún Ọlọ́run nínú ayé wọn, nítorí ẹni tó bá mọ tó wà láyé, tó wà láàyè nínú àwọn àlàyé, tó dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun wà láyé is a plus. Hallelujah. Then even we all know, he said, "Count your blessings, name them one by one." So ẹni tó bá ń count blessings ẹ̀, ó ń dúpẹ́ fún ọ, ó ń dá ọpẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run ni. So mo dẹ̀ gbà ládùúrà ní ọdún tó ń bọ̀, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún tó tún máa tẹ̀lé, wọ́n á wà láyé, wọ́n á wà láàyè nínú àyè ńlá, ògo Ọlọ́run á dẹ̀ fàyè gbà.
Àmín. Ẹni tí ò bá mọ plan mọ̀mọ́ tẹ́lẹ̀, ó máa expect pé kán tó chair, kán tó tent, káwọn olórin máa kọrin, but bàtà adébílẹ̀ ní sáré pé àdúrà àti ìtọrẹ àánú ni wọ́n ti fáwọn èèyàn. Irú ìgbésẹ̀ báyìí, tí ìbá ń ṣe irú ìgbésẹ̀ báyìí nínú àyájọ́ ọjọ́ ìbí ẹ̀, kí ló túmọ̀ sí àbí kí lẹ̀yin fẹ́ sọ fún wọn nípa ẹ̀?
Hallelujah. Ṣé ti rí irú ìgbésẹ̀ tí wọ́n gbé ní ọjọ́ tòní? Ó fi yé wa wípé ẹni tó wà nínú ẹ̀mí ni wọ́n. Then most of the time we should not live ká máa fi tara ṣe. We should not live by bread alone. Hallelujah. But we should live in the spirit. So àwọn ti fi tẹ̀mí ṣe. Then the situation of the country warrants to think very well. In fact, to me, I really appreciate what she has done. Wọ́n lè gbọ́kọ́ tí wọ́n pè é náà, ó tó ṣe oúnjẹ fúlùú, ó tó ń pèrò rẹpẹtẹ, ká polórin, ká màálù rẹpẹtẹ. But tó bá jẹ́ wípé ẹni ara ni wọ́n, as in ẹni tí ò sínú ẹ̀mí Ọlọ́run, ìyẹn ni wọ́n máa ṣe. Àwọn ti ṣe títí ẹ̀mí Ọlọ́run, and she has given, and the Bible said, "Give will surely be given back to you." Ọwọ́ ṣepoṣepo kì í gbẹ. Then ẹni tó bá ń fúnyàn, òkè lọ́wọ́ ẹ̀ máa máa lọ. And she has shown that truly she is a real mother. Ìyá tó bí ọmọ ló máa wà tí ò ní jẹ́ kí ebi pa ọmọ ẹ̀. So she has given out to people. Mo dẹ̀ gbà ládùúrà pé èyí tí wọ́n ti fún àwọn ènìyàn, kí Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ kó fi rọ́pò fún wọn.
Àmín. Mummy, ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni tẹ́ bá dénú ìjọ kan, ẹ máa farabalẹ̀ ẹ wò ó. Tí ó bá ti ń ṣe ìjọ ẹ̀mí, ẹ jáde kúrò ńbẹ̀. Kí lẹ rí lẹ́ẹ̀kan yẹn tó fi lọ́kàn balẹ̀ pé ìjọ ẹ̀mí ni?
God bless you. Tó bá jẹ́ wípé kì í ṣe ìjọ ẹ̀mí, ẹni tó ń ṣọjọ́ ìbí lẹ́nu, ẹ máa ti rí àwọn ìwà kan, ìṣe kan. But she came in, wọn ò fi overjoyous yẹn sọ yí pé, "Ah, ó yá, ijó nìkan, ó yá, ayé àlejò, ẹ pẹ̀lẹ́, kú jókòó, ó yá, ṣe ti jẹ, ṣe ti yó." No, she started with prayers. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà because prayer is the key. Àdúrà ló gbé wọn ró títí dọjọ́ òní. Iṣẹ́ ẹ̀mí ló jẹ́ kí wọ́n wà láyé tí wọ́n wà láàyè. So she started with prayers. That was why I said yes, I can see it in her. Òun mo fi kọrin kan lẹ́ẹ̀kan yẹn pé ìpè ti pé wọn, àṣẹ ọ̀run sì ti tẹ̀lé wọn. Hallelujah. So when you see someone that God called, wàá rí àmì ìpè nínú ayé wọn.
Ẹ ṣé mà, àwọn àríyá mà.
All right.
Orúkọ mi ni Mrs. Abọ́sẹ̀dé Ọláyínká Àbẹ̀ní Àtòyìnbó, the CEO of Sembos Event and Apartments.
Wọ́n agbọ́dọ̀ pé pẹ̀sí kò yá wa. Àwọn ẹgbẹ́ wo lẹ jẹ́ president wọn?
Ẹ ṣe. Ẹgbẹ́ Committee of Friends Ṣómólú wọn, òun ni mo jẹ́ president wọn, tí Ẹ̀rí Olúwatósìn jẹ́ kan nínú mẹ́mbà mi.
Ok, èní ni ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ yín yẹn, Reverend Mother Kehinde Osoba Eritosin, wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn. Àwọn kan gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ wọn, kí lẹ fẹ́ sọ fún wọn?
Mo bá Ẹ̀rí Olúwatósìn, mo bá wọn yọ̀, inú mi dùn fún ọjọ́ ìbí tó ṣọjọ́ ojú wọn lénìí. Mo bá gbogbo ẹgbẹ́ Committee of Friends náà yọ̀ pé ìkan nínú wa èmi jẹ́ ọjọ́ ìbí ẹ̀.
Mo tún wá fi àsìkò yìí appreciate Ẹ̀rí Tósìn torí wípé nígbà tó ń pè mí pé pressy ìjọ Tuesday ní birthday yìí, mo ní fẹ́ kẹ́ bá mi débẹ̀, mo kàn fẹ́ ṣe little prayer. Mo ní okay, no problem. So èmi náà pé àwọn members mi pé kán jọ kán jẹ́ ká jọ débí, because nǹkan tí wọ́n ṣe ń ṣe ẹgbẹ́ nìyẹn, ká jọ dúró ti ara wa kó ba lè yẹ wá wájú, kó yẹ wá lẹ́yìn. So wọ́n tálẹ̀ máa débi ìbà ilé ni pẹ̀lú nǹkan tí mo bá, inú mi dùn gan torí pé Celestial lèmi náà. Inú mi dùn, mo rí i pé àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run ó ń jọba nínú ìjọ yìí lórí òkè. Àánú náà kò wá ní fi wọ́n sílẹ̀ lágbára Kristi.
Wọ́n ní kí mo wá bẹ̀.
Inú mi tún wá dùn pẹ̀lú bó ṣe ṣe ọjọ́ ìbí náà. Ìdí ni pé kì í ṣe pé wọ́n mọ́jọ́ bí wọ́n dáná party sílẹ̀ yóò yá, mo fẹ́ ṣe party o, wọ́n invite àwọn èèyàn pé ẹgbẹ́ gèlè wa, ẹ wá jó, ẹ wá ṣe wá mọ̀, ká wá máa ṣe afẹ́ ayé kan rí wa. Wọn ò ṣe bẹ́ẹ̀. Èyí tó ṣe lénìí gẹ́gẹ́ bí Nigeria of nowadays pé ebi ń pa àwọn èèyàn nílùú yìí lásìkò tá a wà yìí. Lénìí eléni tí mo ń bọ̀ bí nígbà tí mo kì í tó débi báyìí lénìí, customer méjì láti UK ló pè mí sórí iṣẹ́ tí mo ṣe, iṣẹ́ event náà ni àwọn party méjì kan tó wà, àwọn fẹ́ fún àwọn èèyàn ní nǹkan, kí làwọn lè fún wọn? Mo ní ẹ jọ̀ọ́, ẹ má fún wọn ní anything usable nílé rather than pé ebi ń pa àwọn èèyàn. Tó bá jẹ́ rice, tó bá jẹ́ gàrí, tó bá jẹ́ wà, nǹkan tí ẹnu máa jẹ òun ni kẹ́ ṣe fún àwọn èèyàn, torí pé ẹlòmíì gangan nísìn kò lè avoid láti ra rice dìríkà kan. So hereby tẹ́lẹ̀ tó sì wá wò títí tó wá mú rice, tó mú bread, tó mú indomie, tó mú gàrí, ṣe pé gbogbo tẹ́nu ń jẹ òun náà fi ṣe ọjọ́ ìbí náà. Kì í ṣe pé ìsìn àwọn adébí wọ́n to cake kalẹ̀ rẹ́rẹ́rẹ́, wọ́n to frame kalẹ̀ rẹ́rẹ́rẹ́, not it. But nǹkan tó ń ṣe lẹ́nìí, wọ́n ti ṣèpèsè, ọ̀run á wá pèsè fún wọn náà. Ebi ẹnu, ebi alẹ́, ebi ọ̀sán kò ní pa wọ́n. Gbogbo orí tí wọ́n bọ́ lẹ́nìí nípa ẹnu jíjẹ yìí, ọ̀run ẹlẹ́dàá gbogbo orí yìí báyìí á pèsè, á mú ìlọ́po ìlọ́po ẹ̀, á ṣe fún wọn. Tó bá tún máa di next year, èyí tó ju báyìí lọ, ọ̀run á ràn wọ́n lọ́wọ́, wọ́n á lè ṣe. Pẹ́pẹ́ tí next year gangan kó lè, ó lè jápò rice kọ̀ọ̀kan tó máa fẹ́ èèyàn kọ̀ọ̀kan, kò sáṣetì fọlọ́run, kò lè sí tọ́lọ́run ò lè ṣe. So with this one, with it tó ṣẹlẹ̀ bíbá ilé tí mo rí lẹ́nu, mọ̀ pé definitely next year, because èmi gangan ọlọ́run ẹgbẹ́ mi, I was telling them pé inú mi dùn pé in fact bá ṣe wá bíbá ilé nìyẹn, inú mi dùn because tẹ́gbẹ́ bóyá àsín bíbá ẹ̀ ó máa dùn. Ìgbà tí mo kọ́ kan nínú wọn, mo ní lóòótọ́ ẹni tó sì sọ fún mi, wọn ò sọ lórí platform, but mi lè máa lọ kẹ má tẹ̀lé mi lẹ́yìn. Yẹn ló máa sọ pé bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀ wò. So committee of friends, a ní àwọn ọmọ ogun gan, àwọn beautiful babes, àwọn dazzling babes, àwọn àdùnnú committee of friends. So mo bá Ẹ̀rí Tósìn yàn gan. Ẹ̀rí Tósìn, once more, happy birthday, long life and prosperity. May you live long to eat the fruit of your labor in good health and in wealth. More, more, more money into your accounts. Thank you.
Ẹ ṣé ma, God bless you ma. To show you that you have a very cordial relationship with Mama. So what's the difference between you and her?
Well, I've known her for a couple of years now, quite a while, and I can say that she's loyalty personified. She's with you, she sticks with you. Very direct, very forthright, very kind. So to speak, she can lend you her eyes to go use and come back and give you to her, if that's possible. That's who she is. That's who she is.
Yeah, our birthday today was celebrated in a different way. The way people don't even appreciate that. What people are expecting is a lot of musicians, canopy, and with a lot of drinks and food. But she started to bless the people with what she has. You, as a person, what message do you derive from the way she celebrated her birthday today?
It's not far-fetched. It's not far-fetched. Like I said ab initio, she is kindness personified. And you can't be kind without being sensitive to the plight of people around you. She could have chosen to go elsewhere to celebrate, but because she understands the peculiarities of the country right now, that's why she went low-key. She went to give back to the people that really, really needs loads of kindness, because at this point in time in our nation, We need a lot of kindness from everyone.
Yeah, kindness, that's what you just displayed today. And as you rightly said, the country is not happy. The hardship everywhere. The dollars is rising every day. What message do you have for our government?
The government is doing what they are doing. For me, all I just say is take care of the people that you are governing. If you don't take care of the people you are governing, then you are not practicing governance. Simply put, take care of the hardship. Make the people feel the gains of governance. Plain, simple.
Thanks so much, sir. We are grateful.
You're welcome.
Orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́.
Abisola Ọ̀ṣọ́bà.
Báwo lẹ ṣe jẹ́ sí mummy wa tó ṣọjọ́ ìbí lónìí?
Ọmọ wọn ni mí, ìyàwó ọmọ wọn náà lè ṣe.
Ọmọ wọn ní ìyàwó wọn. Irú èèyàn wo nìyá ọkọ yín jẹ́?
Èèyàn gidi, èèyàn tí wọ́n fi ń tọ ìyá tí wọ́n fi ń tọrọ ìyá fún gbogbo ọmọ ni. She is a great teacher, a great role model. She is indeed a strong woman. Wọ́n jẹ́ akíkanjú obìnrin. Wọ́n jẹ́ ẹni tí ó máa ń fẹ́ nífẹ̀ẹ́ sí láti kó èèyàn jọ papọ̀. Kí wọ́n máa ń like kéèyàn wà papọ̀ ní àárín wọn. Wọ́n máa ń like kí inú èèyàn kó dùn. Tí inú èèyàn bá ti dùn, inú tiwọn náà ti dùn. She is a great teacher, a great role model.
Ẹlẹ́ni tí wọ́n wá ṣe ọjọ́ ìbí ní ọ̀nà àrà tán gbé yọ tán fún àwọn èèyàn lóúnjẹ torí nǹkan táwọn èèyàn expect kan lọ́ba. Ìgbà tí ẹ̀yin rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló kọ́kọ́ wá sí yín lọ́kàn?
Ọ̀rọ̀ yẹn ò yé mi.
Lẹ́ni tó ṣọjọ́ ìbí tí wọ́n fún àwọn èèyàn ní oúnjẹ as give away. Tẹ́yìn náà dẹ̀ mọ bọ́n ṣe máa ń ṣọjọ́ ìbí wọn tẹ́lẹ̀. Kí ni èrò tó wá sí yín lọ́kàn?
Èrò kan kò wá sí mi lọ́kàn torí pé nǹkan tó nífẹ̀ẹ́ sí láti máa ṣe all the time náà nìyẹn. So ọjọ́ ìbí wọn o, kò ṣọjọ́ ìbí wọn o, she love to do it every time. So mo expect anything less.
Ó bá yín lára mu. Ìwà kan wo lẹ kọ́ lára wọn tí ẹ̀yin náà rò pé tèmi náà bá dàgbà, tí n bá bí ọkùnrin, ìwà yìí mo fẹ́ wù sí ìyàwó ọmọ mi?
Ìwà kan tí mo kọ́ lára wọn láàrin ìgbà tí mo darapọ̀ mọ́ family wọn ni wípé mo ní láti jẹ́ akíkanjú obìnrin, láti pa ara mi mọ́. Ipò púpọ̀ tí mo bá bára mi nílé ọkọ tí mo wà yìí, kí n má tara mi lọ́pọ̀ torí wọn kì í ṣe ẹni ẹlẹ́lẹ́yà. Wọ́n kọ́ mi wípé kí n jẹ́ akíkanjú obìnrin. Nǹkan kan ò gbọ́dọ̀ mú mi wá sílẹ̀. Kí n try láti love ara mi, kí n dẹ̀ gbéra mi. Tí n bá ṣe gbéra mi, òun làwọn èèyàn ṣe máa gbé mi. So.
Okay.
Orúkọ mi ni Alhaja Abisoye Jaiyesimi.
Báwo ni ìyáàfin Ọ̀ṣọ́bà Kẹ́hìndé ṣe jẹ́ sí yín?
Ìyáàfin Ọ̀ṣọ́bà Kẹ́hìndé, ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ mi láti ilẹ̀. Kò sí Kẹ́hìndé, kò sí Bísóyè mi.
Ó ti tó túmọ̀ sí pé ó ti pẹ́ tẹ́ ti jọ wà papọ̀.
Gbogbo nǹkan la jọ ṣe.
Irú ìwà wo lọ ní? Irú èèyàn wo wọ́n jẹ́?
Mi tí ẹ lè kà. Tí n bá ní kí n máa kà á sìn títí dalẹ́, mi ní kà tán. Torí Ọlọ́run kan dédé dá ẹ̀dá tọ́lọ́run kan ṣà nínú àwọn ẹ̀dá ẹgbẹ́ tọ́lọ́run ṣà ni. Gbogbo nǹkan ló máa ń fẹ́ fi rọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ lọ́rùn. So gbogbo ohun tó ṣe lénìí kò jọ mí lójú rárá. Torí kó má ṣe birthday gan, ojoojúmọ́ bí birthday ló máa ṣe ń ṣe. Ah, mi ì rírú ẹ̀ bẹ́ẹ̀ rí.
Ẹni ó ti pẹ́ tẹ́ ti wà papọ̀.
Bẹ́ẹ̀.
Irú ìwà wo ló ní tó jẹ́ pé téèyàn bá ṣe nǹkan fún wọn, wọ́n máa bínú?
Ó ti ní sùúrù jù. Kò ní ìbínú kan tó ń bí. Even gan, èmi tún máa ń bá bínú, wọ́n tún máa tẹ̀ mí báyìí. Máa níbo lọ́ ti rí ẹ̀. Kò ń bínú o. Àfàwọn tó bá ń bínú ara wọn, kọ́ máa bínú ara wọn. Àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Tẹ bá ń gbọ́ oníwà tútù bí àdàbà, ẹ̀rí tó sìn ní. Tọ́lọ́run dẹ̀ máa bá mi ṣàánú ẹ̀ dọjọ́ alẹ́, kò ní rí kú ọmọ, kò ní rí kú ìyàwó ọmọ, kò ní rí kú ọmọ ọmọ lágbára Ọlọ́run. Ẹ̀sìn tọ́lọ́run wá gbé fún tó ń sìn yìí, Ọlọ́run ò ní ṣí lọ́kàn.
Ní torí ẹni tọ́lọ́run bá fẹ́ ba tiẹ̀ jẹ́ ló máa gbé nǹkan dáadáa dání láti ilẹ̀, tó bá kú díẹ̀ á wá yà bàrà. Ọlọ́run ọba mi kò ní jẹ́ kó yà bàrà. So èèyàn dáadáa ni tí mi lè ròyìn tán.
Mummy, ẹ mùsùlùmí lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni.
Alájà ni.
Òun ló ń gbé mi dé church.
Àwọn ẹgbẹ́ ok, ẹ̀yin náà ti di ẹ̀yin ok.
No, tó bá ti ń ṣe nǹkan báyìí, ó di dandan ká wá.
Ẹ wá. So despite pé wọ́n jẹ́ despite pé wọ́n jẹ́ Christian, kò dí relationship yín lọ́wọ́.
Torí ẹ̀ mo ṣe yọ bórun lẹ̀. Kó sí kó irọ́ o. Ibi tèmi náà bá pè lọ, ó máa lọ. Bó ṣe máa gbé filẹ̀ débẹ̀ nìyẹn.
Wọn ẹ̀yin náà
Kò bá jẹ́ wájú aláàfáà, bóun náà ṣe máa wá nìyẹn. So òun ló ń gbé mi dé church. Mi ì tí ì náà rẹ̀ tó gbé mi dé church.
ẹ ṣe mà.
Good afternoon.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
My name's Alhaja Bamidele Teslimat Sholebo.
Ok, Ṣọlẹ́bọ̀.
Yes.
Yà, nǹkan náà àwọn èèyàn yín lè ní màmá Reverend Mother Kẹ́hìndé Ọ̀ṣọ́bà Ẹ̀rítòsìn, wọ́n sọjọ́ ìbí lè ní àwọn akọ́nà, kílẹ̀ fẹ́ sọ fún wọn?
I wish her all the best in life. I've come a long way with her. Congratulations once again today. Today is her birthday. We wish her all the best in life.
Amen.
We say thank you, God. We say thank you, Lord, for our life, for being alive today with the children and grandchildren. Olúwa ṣeun.
Yeah, you've known her for years, for several years. How will you describe your friend? How will you describe her?
She's not my friend, she's my sister.
She's your sister. Okay, how will you describe her?
Eritosin. Growing up, she's a wonderful child. She was a wonderful child. She is a wonderful child. Adulthood, she's wonderful. Motherhood, she's wonderful. Now she's a grandmother. She's wonderful. She's a perfect being. There's no perfect being, but I would say she's a perfect being.
Yeah, our birthday today was celebrated with giveaway, massive giveaway to people around here and outside here.
Yes, that's what she does.
Okay.
She likes to give to the less privileged.
Okay.
She has been doing that for years, so I'm not surprised seeing her today doing it again. So I say thank you for God allowing her to be consistent in what she does.
Yeah, as the country is passing through a lot of hardship, economic hardship right now, what made you have for our government?
The government thing didn't start today. It will end very soon.
Okay.
We are assuring ourselves that it will end very soon. The government is saying it will end very soon, and we believe God it will end very soon. It didn't start today. So we should bear with the government, we should bear with ourselves, we should tolerate ourselves, we should be our neighbor's keeper. That's what I have to say.
Yeah, the church leader, for what Mama has done today, for church leaders who has a lot of money, jets, fleet of cars, and their members are suffering. For what Mama has done today, what made you have for them?
They should see, they know them because they are part of them. They are part of them. They live with them. They know them. They know the less privileged among them. They know what to do. They are supposed to feed them. They don't have to. What are they doing in the private jet? The private jet will take at worst 12 people. So what are we saying here? They should try and feed their neighbor. Try and feed their congregations. That's what I have for them.
So what Mommy does today is sending message to them.
Of course, what she did today, she gave food, and which is what everybody has been shouting. There's hunger in the land, and she gave them food, which is the most important thing. Feeding, and that was what she did.
Ẹ ṣé mà, a máa rí bá mà, ẹ pẹ́ fún àwọn.
Thank you.
Sorry, ma. Sorry. Ah, microphone, ẹ má microphone àlọ́ mà.
Oh, sorry.
Mummy, ok, mummy tẹ jẹ lọ́wọ́ yìí. Ok, bóyá kán jẹ tán mi. Ok.
Uncle.
Wọnú bí, wọnú bí, yẹ wọnú bí. Wọnú bí, ẹ kó mi wà ní. Má, omi omi náà wọ́n fẹ́, omi omi.
Àwọn ní omi àbí drink.
Omi lè ṣogun. Ok.
Mummy yìí
Mummy yìí dà, ok.
Wọ́n lè ṣe mẹ́. Ẹ lọ ṣe mẹ́. Ariwo yẹn á dínkù.
Ẹ má bínú, ẹ má bínú sà, àwọn.
Mi ì mọ anything bẹ́ẹ̀ jù bóyá kó sọ fún mi lọ kó já wọn.